Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Èní tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé gbogbo wa ṣe ibùgbé. Ohun tá a máa jẹ là ń wá kiri, ànípàdé ohun tó máa jẹ wá. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tí mo ṣe wá wípé gbogbo àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde là máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti rí, ẹ ti rí ẹ̀gbẹ́ mi, ẹ rí pé ẹyẹ tèmi kò ní fi apá kan fò lónìí. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta ọ̀.
Mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àtúnkìtẹ̀sí láǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe é. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé òdú náà ni mímí ò kì í ṣàìmọ̀ fólókò. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ. Ẹ ti mọ bí a ti ń ṣe pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó dàbí àṣẹ tí ìjọba àpapọ̀ pa lórílẹ̀‐èdè Nàìjíríà o, nípa ti àwọn èèyàn tí wọ́n ń wa ohun àlùmọ́nì wa lọ́nà àìtọ́ àti ìgbésẹ̀ kan tí wọ́n fẹ́ gbé. Gbogbo ẹ̀ lẹ́lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Akọ̀wé fún ìjọba àpapọ̀ ìyún George Akume náà ni ó ti sọ di mímọ̀ wípé ìṣòro tí orílẹ̀-èdè wa Nàìjíríà ń kojú kì í ṣe orí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bẹ̀rẹ̀ o. Kí wá làwọn nǹkan tó sọ, àwọn ìdíwọ́ ló gbé kalẹ̀ tó fi sọ báyìí, ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
A dúpẹ́ o, àwọn ọba aládé wa wọ́n ti yarí o, wọ́n ti bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin tí wọ́n rán lọ sí ilé-ìgbìmọ̀ aṣòfin láti ilẹ̀ Yorùbá. Wọ́n ní wọ́n ti kún ní wọ́n ti kùnà nípa ojúṣe wọn. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ ó láǹfààní láti mọ àwọn tí ọ̀rọ̀ náà tábà láàárọ̀ òní.
Ẹ yé sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ wípé àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ Christians nìkan ni àwọn agbésùmọ̀mí ń dojúkọ o. Ẹ yé sọ bẹ́ẹ̀ mọ́, ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Oríyọmí Hamzat ó ti gbéná wojú Peter Obi o lórí bí ó ṣe bu iyán ẹni tí ń ṣe Olúbàdàn tuntun, bó ṣe bu iyán rẹ̀ kéré nípa ti ọ̀rọ̀ kan èyí tí ó sọ. Kí lọ̀rọ̀ náà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan yóò díje dupò, yóò sì tún gba ipò ààrẹ padà lọ́dún 2027. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ọmọ Yorùbá wọ́n ti fi ohùn ṣọ̀kan o, wọ́n ti sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé gbìyànjú kó yọ àwọn apá abìkan kúrò lápá àwọn àríwá, àwọn ibi tí àwọn ọmọ Yorùbá wà, yọ wọ́n kúrò, yọ àwọn agbègbè yìí kúrò lápá ọ̀dọ̀ àwọn àríwá. Àwọn agbègbè wo ni? Ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti tẹ àfúrásì ògbóǹtarìgì adigunjalè eléyìí tí wọ́n ti ń wá tipẹ́tipẹ́ lórílẹ̀-èdè Benin Republic.
Ìròyìn yìí àti àwọn mìíràn lẹ́ẹ̀ máa láǹfààní láti máa gbọ́ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé káwa máa yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a dé dòye láti máa bọ́ oníṣòwò àdébí tó lápẹ̀rẹ̀ láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín o, wọn ní ènìyàn 13 báyìí ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀, wọ́n ti gbé kúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí àwọn méjì di àwátì lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìdàwólulẹ̀ èyí tí ó wáyé níbi tí wọ́n ti máa ń wa ohun àlùmọ́nì ní ìlú kan tí wọ́n pè ní Kaduri ní ìjọba ìbílẹ̀ Maro ní ìpínlẹ̀ Zamfara. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti iléeṣẹ́ tó ń rí sí ohun àlùmọ́nì àti ìdàgbàsókè rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní àná òde yìí nígbà tí wọ́n sọ dímọ̀ pé lójú ẹsẹ̀ báyìí ni wọ́n ti pa láṣẹ fún àwọn òṣìṣẹ́ wọn láti yọjú sí ibẹ̀ láti lè máa ṣe ìdóòlà fún àwọn ènìyàn tó bá ṣì kù nínú páńpẹ́ ohun tí ó dàwó lulẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ sí iwájú, wọn ní ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ yìí òun ni òjò alágbára kan èyí tí ó wáyé àti bí àwọn èèyàn kan ṣe ń lọ wo ohun àlùmọ́nì wa lọ́nà àìtọ́ ní agbègbè náà ló jẹ́ kí gbogbo eléyìí ṣẹlẹ̀. Wọ́n ní àwọn èèyàn 15 ni wọ́n ti há sábẹ́ ohun tí ó ṣẹlẹ̀ yìí nígbà tí wọ́n ti ṣe ìràpadà òkú àwọn ẹni 13. Àtẹ̀jáde náà wá fi kún gẹ́gẹ́ bí ó ti ṣe wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ nípa ti ohun àlùmọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, Ṣẹ́gun Tọmọrí. Òun ni ó sọ dímọ̀ pé ìgbìyànjú ti ń lọ lọ́wọ́lọ́wọ́ láti rí i pé wọ́n ṣe àwárí àwọn ènìyàn tó kù tí wọ́n sì máa wá nǹkan ṣe sí ìṣẹ̀lẹ̀ yìí gangan. Bákan náà, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Délé Aláké, òun náà ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ó wá sọ dímọ̀ pé àsìkò ti tó báyìí láti jáwé sóbì láti rí i pé àwọn finá mọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n wọ ohun àlùmọ́nì wa lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kí irú eléyìí má bàa máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú mọ́. Nígbà tí wọn yóò sọ̀rọ̀ dé ìpínlẹ̀ Zamfara, wọ́n ní nígbà kan wọ́n ti gbé òfin kalẹ̀ wípé wọn kò gbọ́dọ̀ máa fi àyè gba àwọn aráabí yìí, ṣùgbọ́n nígbà tí ó di ọdún 2024 nínú oṣù kejìlá ni wọ́n sọ wípé kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí àwọn nǹkan wọ̀nyí, ló fi wá di wípé àwọn aráabí yìí tó padà sẹ́nu iṣẹ́, tó fi wá di wípé ó yọrí sí bó ṣe yọrí sí lásìkò yìí. Iléeṣẹ́ náà sọ dímọ̀ pé ní báyìí àwọn tí ń ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti fi àyàwòrán kámẹ́rà àwọn ti fi sí àwọn agbègbè náà láti lè máa ṣe ìtọ́pinpin gbogbo àwọn ohun tó bá ń ṣẹlẹ̀ ní apá abẹ yẹn láti mú àdínkù bá gbogbo àwọn ohun tí ó dàbí wíwa ohun àlùmọ́nì lọ́nà àìtọ́ ní agbègbè náà. Ìjọba ti pàṣẹ o, wọ́n ní kí wọ́n lọ ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn tó farakásá níbi tó dàwólẹ̀ níbi ohun àlùmọ́nì, tí wọ́n sì ṣe ìlérí láti máa finá mọ́ gbogbo àwọn tí wọ́n bá ń lọ́wọ́ sí wíwa èkùsà lọ́nà àìtọ́. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Akọ̀wé fún ìjọba àpapọ̀ George Akume náà ni ó ti sọ di mímọ̀ wípé ìṣòro eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú, ó ní kì í ṣe orí ìṣèjọba ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ló ti bẹ̀rẹ̀ o. Akume sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ti bẹ̀rẹ̀ àwọn àtúntò eléyìí tó lékenkà láti kojú ọ̀pọ̀ nínú àwọn ìdojúkọ náà. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìdúpẹ́ ayẹyẹ ọjọ́ òmìnira ẹlẹ́ẹ̀karùndínláàádọ́rùn 65th Eléyìí tó wáyé níbi ilé ìjọsìn àpapọ̀ kan ní olúùlú lẹwa Àbújá lánàá òde yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ní ojúṣe tiwọn láti ṣe o fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Bákan náà, Akume sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa ìfarajìn ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ kí ìyípadà rere dé bá orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì jẹ́ wípé ara àwọn àtúnṣe léyìí tí ààrẹ ti gùnlé náà ni yíyọ owó ìrànwọ́ kúrò láàrin àwọn nǹkan mìíràn. Lákòótán, akọ̀wé fún ìjọba àpapọ̀ George Akume ó ti wá sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó nílò àtìlẹ́yìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ń ṣe lónìí náà ló yẹ kó ti di ṣíṣe o láti nǹkan bíi ọdún 39 sẹ́yìn, ṣùgbọ́n òun nígbàgbọ́ wípé ayọ̀ àti ìgbéga náà ni gbogbo rẹ̀ yóò yọrí sí. Inú ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ọba aládé ní apá gúúsù ìpínlẹ̀ Kwara ni wọ́n ti kóra wọn jọpọ̀ o, ni wọ́n ti sọ̀rọ̀ àlùfàǹṣá, ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n wá láti apá ọ̀dọ̀ wọn látàrí bí wọ́n ṣe kọ̀ láti ṣe ojúṣe wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọba aládé yìí ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé wọn kan tí ó wáyé wípé inú àwọn ò dùn ó nípa àwọn tí wọ́n ń ṣojú àwọn ní ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, wọn kò ṣe dáadáa fún wọn rárá, wípé ohun àṣeyọrí mélòó ni wọ́n lè tọ́ka sí ní ìpínlẹ̀ Kwara wípé àwọn ti ṣe fún àwọn Yorùbá àti àwọn èèyàn tí wọ́n ń gbé ní agbègbè náà. Níbi ìpàdé wọn tó wáyé ní ìlú Ìlọrin ni wọ́n ti jíròrò lórí ọ̀rọ̀ yìí nígbà tí ẹni tí ń ṣe ọba Olúpò ti Àjàṣẹ́ Ipò, ọba Ismail Alebiosu, ló ti fi ẹ̀sùn kan gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yìí wípé ẹ ti kùnà ó láti ní ipa rere nínú ayé àwọn ènìyàn tí wọ́n rán yín lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kò sí ẹnikẹ́ni nínú yín tí ó lè sọ wípé òun ṣe nǹkan kan tó nítumọ̀ sí ibi tí ó ti ṣẹ̀ wá. Ó ní tí àwọn bá pè wọ́n fún ìpàdé ẹ̀sìn àbí ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìlú, wọn kò ní yọjú, ṣùgbọ́n tí ó bá ti di wípé ètò ìdìbò ó súnmọ́lé, wọn yóò máa wá pẹ̀lú owó. Àwọn ọba yìí wá sọdúnmọ̀ fáwọn ará ìlú wípé ẹ wò ó, tí wọ́n bá kó wá fún yín ẹ gbà á, ṣùgbọ́n ẹ jẹ́ kó wà lọ́kàn yín wípé ẹni tó bá kájú òṣùwọ̀n gangan ni ẹ ó dìbò fún. Wọ́n sọ gbogbo eléyìí láti kọminú bí àwọn ará bíi bí wọ́n ṣe ń ṣe sí ní ilé ìgbìmọ̀ aṣòfin wípé wọn kò ṣe dáadáa rárá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú ọ̀rọ̀ wọn, wọn ní gbogbo ipò tí àwọn wà yìí, àwọn ará bíi ni wọ́n kọ̀ láti fi owó jíṣẹ́ tí gbogbo ẹ̀fín rí báyìí. Ẹni tí ó tún wá jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ní agbègbè náà, ìyẹn máa ṣe ìlérí, ó ní ẹ wò níbi tọ́rọ̀ dédò yìí, ká tó fa ẹnikẹ́ni kalẹ̀ a máa gbé yẹ̀wò dáadáa irú èèyàn tó jẹ́, ṣé tó bá dé ọ̀hún, ṣé kò ní sọ ìpàkọ́ sí wa. Wọ́n ní gbogbo eléyìí ni àwọn yóò ṣe láti rí wípé gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nígbà tó bá dé ọ̀hún, wọ́n ṣe é sí ilé o. Ẹ wo àwọn báyìí sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n bu ẹnu àtẹ́lù àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n rán lọ síbẹ̀, ṣùgbọ́n wọ́n kàn ló ń gbowó, wọn kò ṣe kankan fún àwọn ará ìlú wọn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ló ti bẹnu àtẹ́ lu àwọn ẹ̀sùn eléyìí tí àwọn ènìyàn sọ lórí ẹ̀rọ ayélujára ní kòpẹ́kòpẹ́ yìí wípé àwọn agbésùnmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ní èrò láti tako ẹ̀sìn àwọn onígbàgbọ́ Christians. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí látẹnu alákòóso fún àlàyé àti ìtanilólobó àpapọ̀ ìyún Mohammed Idris, òun náà ló sọ di mímọ̀ wípé ìjọba ṣàpèjúwe ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí irọ́ tó jìnnà sí òtítọ́, èké, ẹ̀gàn àti ìyapa, tí ó sì tẹnumọ́ wípé wọ́n ṣe àìsójú àwọn ìdojúkọ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí alákòóso náà ṣe sọ, ó ní ṣíṣe àpèjúwe ìjà orílẹ̀-èdè Nàìjíríà náà ló tako àwọn agbésùnmọ̀mí gẹ́gẹ́ bí ìpolongo ìfojúsùn lòdì sí èyíkéyìí ẹ̀sìn náà ni ó mú ipò náà di àṣejù, àti pé eléyìí lè fa ìyapa láàrin ẹ̀yà àti ẹ̀sìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, ó sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí wọn kò dájúlé ẹ̀sìn kan pàtó. Ó ní àti ẹlẹ́sìn ìgbàgbọ́, ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn ìbílẹ̀ náà ni wọ́n ti rí ìpọ́njú lọ́wọ́ àwọn agbésùmọ̀mí náà. Ó ní ẹ má gbàgbé ogun Eléyìí tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí láti ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso náà sọ di mímọ̀ wípé láàrin oṣù karùn-ún ọdún 2023 àti oṣù kejì ọdún 2025, àwọn agbésùmọ̀mí eléyìí tó lé ní 5,300 náà ní ọwọ́ tẹ̀ o, tí wọ́n sì gba àwọn èèyàn tó tó 10,000 kalẹ̀ lákàtà wọn lásìkò tí àwọn ikọ̀ ológun ń ṣiṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ó túbọ̀ fìdí ìfarajìn ìjọba lábẹ́ ìṣèjọba lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láìro ti ẹ̀sìn tàbí ẹ̀yà kankan. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ tí lọ gba balance rẹ̀.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan o tí Oríyọmí Hamzat, gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ibi tí ó ti bu ẹnu àtẹ́ lu ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn Peter Obi, wípé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kọjá àyè rẹ̀ o, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Olúbàdàn tuntun, Ọba Rasheed Ládọjà. Nípa báwo Peter Obi nínú ọ̀rọ̀ ìkíni kú oríire tó sọ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ni ó ti pe Olúbàdàn tuntun gẹ́gẹ́ bí orúkọ kan táwọn elédè òyìnbó ń pè ní my dear, my dear brother. Wọ́n ní ọ̀rọ̀ yìí ní Oríyọmí Hamzat òun ló dì mú o, ló wá bẹ̀rẹ̀ sí ní fún lẹ́yọ kọ̀ọ̀kan wípé báwo ló ṣe jẹ́ igi mú jìnnà sí orí, báwo ni wàá ṣe máa pe ọba aládé ọba tiwa ní my dear brother, ẹ̀gbọ́n rẹ àbí àbúrò rẹ, èyíkéyìí tó bá wùn ẹ́ kó túmọ̀ sí. Oríyọmí Hamzat ẹni tó sọ ilé ìdí mímọ̀ lọ́jọ́ àìkú Sunday àná lórí ètò rẹ̀ kan, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún Peter Obi wípé mo rú ọ̀rọ̀ tí wàá fi máa ṣe àpèjúwe àwọn ọba aládé wa o ní ilẹ̀ kóòtù òjíire, má lọ máa rò wípé bó ṣe ń lò fún àwọn èèyàn kan o lè máa lò ó fún wa bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Oríyọmí Hamzat ṣe ti sọ di mímọ̀ pé irú ìwà yìí ó jẹ́ èyí tí ó fi ń ṣe bẹ́ẹ̀ bu iyán ẹni tí ń ṣe àwọn ọba aládé ní ilẹ̀ kóòtù òjíire, ó ń bu iyán wọn kéré ni ó dẹ̀ ń fi ojú kéré wọn nípa àwọn ọ̀rọ̀ yìí. Oríyọmí Hamzat òun ló sọ eléyìí di mímọ̀ pé ẹ má lọ rò ó pé ó lọ́wọ́ òṣèlú nínú o, kò ní ọwọ́ òṣèlú kankan nínú, bó bá ṣe rí ẹ jẹ́ ká sọ. Gẹ́gẹ́ bí Oríyọmí Hamzat ṣe ti sọ ọ̀rọ̀ yìí tó sì fi ránṣẹ́ sí Peter Obi pé má sọrú ẹ̀ mọ́, má dá aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́ nípa pípe ọba aládé wa, nípa pípe ní my dear brother. Ẹni tí ó wá jẹ́ Peter Obi yìí nígbà tó òun náà yóò fi èsì ní kó tó fi èsì lẹ́nìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣòfin àti ti orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀, ó ti dá lóhùn pé irú eléyìí kò yẹ kó tọ́ sí ẹni tí ń ṣe Peter Obi. Ṣùgbọ́n lọ́wọ́ yìí Oríyọmí bá wọn dá sí. Peter Obi ló wá jáde, ó ní kò mà rí bẹ́ẹ̀, ó ní òun kàn ń lo eléyìí, kì í ṣe wípé òun fi bu ẹnu àtẹ́ lu ọba Rasheed Ládọjà, òun kàn fi ń pọ́nlé náà ní. Ó wá sọ di mímọ̀ pé tó bá jẹ́ bó ṣe rí nìyẹn ẹ má bínú. Ẹ wò ó sọ̀rọ̀ ilẹ̀kùn Oríyọmí Hamzat ó fún Peter Obi jẹ tán pátápátá ni o, lórí pé ó pe Olúbàdàn tuntun ní àwọn orúkọ kan. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch àti ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ ni wọ́n gbé láàárọ̀ òní.
Alákòóso tẹ́lẹ̀ lórí àlàyé àti ìtanilólobó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Jerry Gana náà ló ti sọ di mímọ̀ o pẹ̀lú ìdánilójú wípé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan yóò díje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lọ́dún 2027, tí yóò sì tún gba ipò ààrẹ padà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Jerry Gana sọ èyí di mímọ̀ fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ìpínlẹ̀ Niger nílùú Minna lọ́jọ́ Àbámẹ́ta. Jerry Gana sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti ní ìrírí àwọn adarí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn ìṣèjọba Goodluck Jonathan, tí wọ́n sì ti ń retí ìpadàbọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé lọ́dún 2015, ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan náà ni ó sọ di mímọ̀ wípé ìpinnu òun kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní lẹ́yìn rẹ̀ ààrẹ mìíràn ti darí orílẹ̀-èdè Nàìjíríà fún odidi ọdún 8. Ní báyìí ẹlòmíràn tún ti wà níbẹ̀ o fún odidi ọdún 2, tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ti rí Ìyàtọ̀ tí ìyàtọ̀ náà sì ti hàn gbangba-gbangba. Ní báyìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé kí àwọn dá ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan padà o gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, alákòóso tẹ́lẹ̀ Jerry Gana sọ di mímọ̀ wípé Goodluck Jonathan yóò jáde o láti díje dupò ààrẹ lọ́dún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Bákan náà, ó ní kí gbogbo àwọn ènìyàn gbáradì o láti dìbò fún ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan láti padà gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìròyìn Vanguard lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá, ẹgbẹ́ tí a mọ̀ sí Ìgbìmọ̀ Májẹ̀kóbàjẹ́ Ilẹ̀ Yorùbá, ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé lo àṣẹ tó wà lọ́wọ́ rẹ̀, lo ipò agbára tó wà lásìkò yìí láti yọ àwọn ọmọ Yorùbá àbí agbègbè kan ní ìpínlẹ̀ Kwara, ní ìpínlẹ̀ Kogi, yọ wọ́n kúrò lábẹ́ apá àríwá, dá wọn padà sí ilẹ̀ Yorùbá, nítorí pé ọ̀pọ̀ nínú àwọn aráabí yìí wọ́n jẹ́ ọmọ Yorùbá pọ́nbélé. Bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ àti ìṣe àti àṣà ni ó fi jẹ́ ti Yorùbá. Àwọn ọmọ ìdí pàtàkì tí wọ́n fi wá kà wọ́n sí abẹ́ àríwá tí wọ́n fi ń kojú àwọn ìṣòro kan bí ìjínigbé, ìpànìyàn lọ́nà àìtọ́. Nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ náà, Olúṣọlá Bádéró, fi léde ni ó ti kọminú tó sì sọ di mímọ̀ wípé àwọn ṣe àbẹ̀wò, àwọn sì gbọ́ wípé ní àwọn apá gúúsù Kwara, apá àárín gbùngbùn Kwara, àwọn apá abìkan ní ìpínlẹ̀ Kogi, àwọn ọmọ Yorùbá lọ́pọ̀ ńbẹ̀ tí wọ́n sì ń sọ Yorùbá, tí wọ́n ń gbé àṣà Yorùbá lárugẹ. Eléyìí ni àwọn fi mọ̀ wípé àwọn náà tan mọ́ Yorùbá, tí Yorùbá Nation ni wọ́n sì ń jẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbìyànjú kó lo ipò agbára rẹ̀ láti kó àwọn ará bíi kúrò ńbẹ̀, láti yà wọ́n sọ́tọ̀, kó gbà wọ́n lọ́wọ́ Fúlàní darandaran tí wọ́n ń pa àwọn ènìyàn wa lọ́nà àìtọ́ ní agbègbè bẹ̀yẹn. Wọ́n ń jí wọn gbé, wọ́n ń fi ipá gba ilẹ̀ lọ́wọ́ wọn. Ẹgbẹ́ yìí sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ṣe é fẹ́ gbọ́, kọjá àwọn 10 ọmọ Yorùbá tí wọ́n jẹ́ vigilante ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ti padànù ní ìpínlẹ̀ Kwara ní òwúrọ̀ àná. Wọ́n ní ìkọlù yìí àwọn Fúlàní ni o, àwọn ni wọ́n wà ní ìdí rẹ̀. Wọ́n tún wá na ìka ẹ̀sùn sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin gan lẹ̀ ń rọ̀ àwọn aráabí yìí lágbára nípa ti àwọn ohun tó ń wà lọ́wọ́ wọn. Wọ́n ní ó dùn àwọn púpọ̀ púpọ̀ wípé báwọn lọ́ ṣe máa lọ kó àwọn mìyé tí a là wá láti wọ́n máa ṣe ààbò fún àwọn ará ìlú, láì mọ̀ wípé àwọn apààyàn ni wọ́n fi ń ṣe kíni, ni wọ́n fi ń ṣe ààbò fún àwọn ará ìlú. Wọ́n ní àwọn ò fẹ́ o. Wọ́n pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé gbìyànjú kó ṣe eléyìí o, tó o bá rí eléyìí ṣe, tó bá kùnà, ó kùnà nípa ti àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní ìpínlẹ̀ Kwara ní o àti ní ìpínlẹ̀ Kogi. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ohun tí wọ́n ṣà ń béèrè ni pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó yọ ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kogi kúrò lábẹ́ àwọn apá àríwá o, torí bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí àwọn ọmọ Yorùbá lápá bẹ́ẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Sahara Reporter lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti fọwọ́ òfin gbé afurasí ògbóǹtarìgì adigunjalè kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Koti, eléyìí tí wọ́n ti ń wá lọ́jọ́ pípẹ́ ní orílẹ̀-èdè Benin Republic náà ni wọ́n ní ọwọ́ ti tẹ̀ báyìí o nípínlẹ̀ Ògùn, àti pé wọ́n ti fà lé àwọn ẹlẹ́ṣọ́ ààbò ìlú Kútọ̀nù lọ́wọ́. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà, Benjamin Hundeyin, náà ni ó fìdí fífọwọ́ òfin gbé afurasí náà múlẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí. Wọ́n ní afurasí náà, èyí Sunday Koti náà ni wọ́n ti ń wá tipẹ́tipẹ́ o ní orílẹ̀-èdè Benin Republic fún ẹ̀sùn kíkópa nínú ìwà ọ̀daràn ti ẹnu ìlọ́rọ̀, àgbésùmọ̀mí, ìwà ipá, kíkó ẹran ọ̀sìn àti gbígbé egbògi olóró. Wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá àpapọ̀ tẹ afurasí náà látàrí ìbéèrè ìfọwọ́sowọ́pọ̀ láti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Benin Republic. Alukoro náà sọ di mímọ̀ wípé àwọn akẹgbẹ́ afurasí náà eléyìí tí wọ́n jẹ́ 7 níye náà ni wọ́n ti ń kojú ìjìyà wọn ní orílẹ̀-èdè Benin, tí ó sì ti ṣe kíni tó sì jẹ́ wípé afurasí náà ni ó ti sá wá sí orílẹ̀-èdè Nàìjíríà tipẹ́. Ó ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá sì ṣe ṣiṣẹ́ lórí ìbéèrè náà o, tí wọ́n sì ti fọwọ́ òfin gbé àfúrásì náà ní agbègbè Ìdíròkò ní ìjọba ìbílẹ̀ Ìpókíà nípínlẹ̀ Ògùn.
Lákòótán, ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá ìyún Káyọ̀dé Ẹgbẹ́tókun náà ni ó ti wá gbóríyìn o fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó kópa níbi fífọwọ́ òfin gbé àfúrásì náà, tó sì ṣàpèjúwe iṣẹ́ náà gẹ́gẹ́ bí àfihàn ìfarajìn orílẹ̀-èdè Nàìjíríà sí ìfọwọ́sowọ́pọ̀ ikọ̀ elétò ààbò lágbàáyé. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì lọ́gbà balance rẹ̀.
Àwọn ìròyìn yìí ni a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé pé ẹ̀yin náà láǹfààní láti máa bá wa dá sí àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá wá dé àwa máa pẹ̀kẹ́ lù ú lẹ́yọ kọ̀ọ̀kan. Ohun tó bá kàn wá ń bẹ̀ á sọ, ohun tó bá kàn yín náà ń bẹ̀ ẹ̀yin náà láǹfààní láti sọ. À ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tí a dé dúró yìí, gẹ́gẹ́ bí a ti ṣe ṣe ìlérí rẹ̀ fún yín ṣáájú wípé a máa ṣe kíni, a máa pẹ̀kẹ́ lù ú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tèmi kọ́ fi bẹ̀rẹ̀ ní àárọ̀ òní, níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti pa láṣẹ wípé ẹ wò ó, àti pa láṣẹ fún àwọn òṣìṣẹ́ wa láti lọ síbo, láti lọ sí àwọn ibì kan ní ìpínlẹ̀ Zamfara níbi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ohun àlùmọ́nì kan ti wáyé níbẹ̀ tó sì gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn bíi 13. Wọ́n ní èyí tí ó wáyé látàrí bí àwọn èèyàn ṣe ló ń wá èkùsà lọ́nà àìtọ́ tí ó sì fi yọrí sí irúfẹ́ nǹkan wọ̀nyí. Ọ̀rọ̀ tèmi wá fẹ́ dìmú níbẹ̀ ni pé bí alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà ti wá sọ Délé Aláké wípé ní báyìí ó ti wá pọn dandan báyìí láti fíná mọ́ àwọn èèyàn tí ń ṣe ìwà yìí, tí ń hùwà yìí ní ọ̀nà àìtọ́, nítorí pé gbogbo ohun tí orílẹ̀-èdè Nàìjíríà yẹ kó fi máa ṣe ọ̀rọ̀ ni àwọn èèyàn yìí ló ń gba ọ̀nà ẹ̀bùrú láti ṣe kíni, láti máa wá ohun àlùmọ́nì yìí. Tí gbogbo ẹ̀ bá wá ṣẹlẹ̀ tán, orí ìjọba ni wọn yóò máa dà lé lórí. Ẹ wò, wọ́n ṣe àlàyé gbogbo ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé. Wọ́n ní ìgbà kan wọ́n ti ṣe ìgbésẹ̀ yẹn ṣùgbọ́n nígbà kan ó di wípé wọ́n gbé ẹsẹ̀ kúrò lórí ẹ̀, ló fi wá di pé èyí tó tún ṣẹlẹ̀ ó tún ṣẹlẹ̀. Ẹ wò, àwọn tó bá kópa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí, àbá àwọn mọ̀lẹ́bí wọn kẹ́dùn. Ẹ wò, báwo lẹ́yìn náà ṣe rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi ìròyìn tí.
Akọ̀wé àpapọ̀ fún ìjọba àpapọ̀ ìyẹn George Akume, wọn ló máa ti sọ di mímọ̀. Ó ní ìṣòro tí à ń kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí, ó ní pé kì í ṣe orí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bẹ̀rẹ̀ o. Ó ní àìmọye ìgbésẹ̀ mi tó jẹ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe láti lè jẹ́ kí àyípadà rere kó dé bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní àwọn nǹkan tó jẹ́ àyípadà tó yẹ kó ti ṣẹlẹ̀, kó yẹ kó ti wáyé láti bí ọdún mélòó kan sẹ́yìn, tó jẹ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe àtúnṣe lé lórí. Ní báyìí ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan, ó ní àwa náà ní ojúṣe wa láti ṣe. Ó ní bí ààrẹ wa bá ṣe ṣe ojúṣe tiwọn, àwa náà ní ojúṣe tiwa láti ṣe, láti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ láti ṣàtìlẹ́yìn fún un, láti lè jẹ́ kí ìlérí eléyìí tó ní àti láti lè jẹ́ kí gbogbo ìgbìyànjú rẹ̀ tó ń ṣe lórílẹ̀‐èdè wa láti lè jẹ́ kí ó yọ, kí gbogbo ìlérí ẹ̀ náà kó dẹ̀ wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ẹ bó bá ṣe rí lójú ìwòye tí náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Àwọn tá a bá jíjọ wò gígùn ní nígun. Ó dáwọ́, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara níbi táwọn ọba aládé wa ti panupọ̀ tí wọ́n ti fàjọrò sí gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n rán láti ìpínlẹ̀ Kwara lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, tó jẹ́ wípé nǹkan míì ni wọ́n lọ ń ṣe lọ́hùn-ún. Àwọn ọba aládé yìí yarí o, wọ́n ní ọ̀pọ̀ nínú wọn ni wọn kò lè tọ́ka sí àṣeyọrí èyí tí Wọ́n ti ṣe níbi tí wọ́n ti dìbò yàn wọ́n àbí níbi tí wọ́n ti rán wọn lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Àwọn ọba aládé yìí tún pẹ̀kẹ́ lu gbogbo oríṣiríṣi àwọn á pè wọ́n fún ìpàdé ìdàgbàsókè ìlú àti ohun ẹ̀sìn, wọn ní dá àwọn lóhùn, wọn á kọ̀ máa ṣe kí ni, wọn á kọ̀ máa fi ojú kéré àwọn, wọn ò ní wá síbi ìpàdé náà. Òun ló wá mú káwọn ọba aládé yìí wá yarí o wípé ẹ̀yin èèyàn yìí ẹ ti kùnà, ṣèbí a tún ṣe bẹ́ẹ̀, a tún fẹ́ kàn yín nípa ti ètò ìdìbò, ẹ tún sáré wálé. Wọ́n wá rọ àwọn ará ìlú pé tó bá ti kówó wá fún yín, wọ́n kó oúnjẹ, ẹ gbà á lọ́wọ́ wọn, ṣùgbọ́n ẹni lọ́kàn wípé ẹni báyìí tó kájú òṣùwọ̀n gangan lẹ́ẹ̀ dìbò fún. Gẹ́gẹ́ bí àwọn ọba aládé yìí ṣe ti sọ ọ̀rọ̀ yìí tìkanra tìkanra fún àwọn ará ìlú pé áá kí ni ká ti pe léyìí, àrùn yín lọ sọ́hùn-ún, ẹ kò bójú wẹ̀yìn, ẹ sọ pàkọ́ sí wa, ẹ wá rò wípé àwa náà á lajú wálẹ̀ ká dẹ̀ máa wò yín, ọwọ́ wa báyìí a fi tún wà ara wa ṣe nígbà tí ètò ìdìbò bá tó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ táwọn báyìí sọ bẹ́ẹ̀ bá bí mí léèrè, ọ̀rọ̀ tó ní ìtumọ̀ ni, nítorí ọ̀pọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin bẹ́ẹ̀ pàápàá jùlọ láti ilẹ̀ kóòtù òjire tí wọ́n ti wà níbẹ̀, wọn kò ń bójú díẹ̀ nínú wọn ló máa ń ṣe àwọn nǹkan fún àwọn ará ìlú wọn níbi tí wọ́n ti ṣẹ̀ wá. Òun làwọn ọba aládé yìí náà tí ó bá tẹ̀lé rí báyìí kí àwọn ọba aládé yìí máa ṣe bẹ́ẹ̀ kó máa panupọ̀ dáadáa, kí wọ́n máa bá wa finá wọn bóyá wọ́n á yí padà nípa ti àwọn nǹkan tí wọ́n wù ní ìwà yìí. Bó bá ṣe rí lójú wòye tí yín náà, ẹ̀yin náà ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń sọ lórí ayélujára, lórí ẹ̀rọ ayélujára wípé àwọn agbésùmọ̀mí o, wọ́n láwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ nìkan, Christians nìkan ni wọ́n ń dojú kọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ tí wàá takò ọ̀rọ̀ yìí o wípé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí irọ́ tó jìnnà sótìtọ́ ni, pé kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ìdẹ́rẹ̀ ó lè mú ìpínyà, ó lè mú ìyapa wáyé láàárín ẹ̀sìn àti ẹ̀yà, wípé àwọn agbésùmọ̀mí wọn kò ní ẹ̀sìn, wọn kò ní ẹ̀sìn kan pàtó tí wọ́n ṣe ìkọlù sí. Wọ́n ní àti ẹlẹ́sìn mùsùlùmí àti ẹlẹ́sìn ìgbàgbọ́ yẹn Christians àti ẹlẹ́sìn ìbílẹ̀ náà ni wọ́n ti fi ara náà lọ fi ara káṣá nínú àwọn ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí náà ni àwọn agbésùmọ̀mí ti ṣèkọlù sí. Wọ́n ní ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ká fi dá èdè àìyedè sílẹ̀, ká fi jẹ́ kí ìyapa wà láàárín ẹ̀sìn àti ẹ̀yà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni o, ìpè ká má sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ wo ìròyìn yẹn ó lágbára púpọ̀. Wọ́n ní ẹ má fi nù wá àmọ́ jẹ gbogbo oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n fi ń kọ́ àwọn. Ẹ̀yin náà bẹ́ẹ̀ bá ṣe rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ síbi tí Oríyọmí Hamzat, gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ ní ìlú Ìbàdàn, tí ń sọ̀rọ̀ sí ẹni tí í ṣe adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Peter Obi, lórí pé ó ṣe bẹ́ẹ̀, ó ń kéré Olúbàdàn tuntun nípa bó ṣe ń pè ní my dear brother, ẹ̀gbọ́n mi àbí àbúrò mi ọ̀wọ́n. Nínú ọ̀rọ̀ yẹn tí Oríyọmí Hamzat ti sọ ló ti fa ìyẹn náà síta wípé kò yẹ kó máa rí bẹ́ẹ̀, òun rí eléyìí gẹ́gẹ́ bí ìwà àbùkù ni ó fi ń kan Olúbàdàn tuntun pé kò yẹ kó máa pe ẹni tí ó jẹ́ ọba aládé tí àwọn ń gbé gẹ̀gẹ̀ ní ìlú Ìbàdàn kó a máa pè ní orúkọ yẹn. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá báyìí ni Oríyọmí Hamzat fi léde o, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, àti àwọn èèyàn bíi Reno Omokri àti ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ó sọ eléyìí pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀ ní tòótọ́, ibi tá a bá pè lórí a kò gbọdọ̀ fi tẹ́lẹ̀. Gbogbo eléyìí lóríyọmí Hamzat ni ó tún sọ fún Peter Obi, má jẹ́ kí irú ẹ̀ kó ti ọwọ́ rẹ̀ wáyé mọ́, kó tètè ya mọ bí wàá ṣe máa pe ọba wa dáadáa ní orúkọ tó ní ìtumọ̀ yàtọ̀ sí èyí tó ń pè àwọn tó kù lè máa gbà ó, ṣùgbọ́n má bá wọn pè wá sí ọ̀dọ̀ tiwa. Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ Oríyọmí Hamzat yìí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká jíjọ gbéyẹ̀wò. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Alákòóso tẹ́lẹ̀ lórí àlàyé àtàlólobó ìyún ọ̀jọ̀gbọ́n Jerry Gana náà ló ti sọ di mímọ̀ pẹ̀lú ìdánilójú wípé ṣe rí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyún Goodluck Jonathan, ó ní yóò jáde o láti díje dupò ààrẹ lọ́dún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Ó ní tí yóò sì jáwé olúborí wípé yóò padà sórí àlééfà lọ́dún 2027. Wọ́n ní pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ wípé ẹ jẹ́ káàrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan jẹ́ kó padà sórí àlééfà láti jẹ́ ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé wọ́n ti lọ sókun, wọ́n ti lọ sọ́sà, wípé oríṣiríṣi àwọn ìjọba náà ti dánwò, pé àìmọye àwọn ìṣèjọba ẹlòmíì tẹ́pọ̀ ti gorí àlééfà Lẹ́yìn ìgbà tí Goodluck Jonathan tó kúrò níbẹ̀, tí wọ́n dẹ̀ ti rí, tí wọ́n ti gbé ìyẹ̀wò síra wọn, tí wọ́n ti gbé ẹ wò ó dà pé eléyìí ló wù wá. Wọ́n ti wá sọ wípé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ti wá ní ẹ wò ó, ẹ jẹ́ kí Goodluck Jonathan, ẹ jẹ́ kóun náà jáde láti díje dupò ààrẹ lọ́dún 2027, wípé àwọn fẹ́ padà ọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ní Jerry Gana náà tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà Goodluck Jonathan yóò jáde lọ́dún 2027 láti díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP lọ́dún 2027.
Ọ̀rọ̀ rèé, ẹ bá wa dá sí o, ọ̀rọ̀ tó ń lọ ní o, kẹ́ láǹfààní láti dá sí ní ọ̀rọ̀ yìí. Bó bá ṣe rí lójú ìwòye tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìròyìn eléyìí náà tó ní ṣe pẹ̀lú àwa ọmọ kóòtù òjíire. Ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ nílẹ̀ Yorùbá ni wọ́n sọ pé kí wọ́n gbìyànjú yọ àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Kwara àti ní ìpínlẹ̀ Kogi, kí wọ́n yọ kúrò lábẹ́ àwọn apá àríwá, torí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ló wà níbẹ̀. Àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń jọ ń gbé yìí, wọ́n ń fi ẹ̀mí wọn tàfàlà ni, wọ́n ń dẹ̀ ẹ̀mí wọn légbodò àwọn Fúlàní darandaran, wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ wọn, wọ́n jí wọn gbé, wọ́n fipá bá wọn lò pọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wá mú kí àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ yìí jáde sọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ bàbá, ẹ lo ipò agbára tẹ ní lásìkò yìí gẹ́gẹ́ bí ààrẹ, ẹ bá wa yọ wọn kúrò lábẹ́ àwọn aráabí yìí, ẹ dá wọn padà sílẹ̀ kóòtù òjíire ká mọ iye àwa tó kù, nítorí ó ń kọ àwọn lóminú báwọn ṣe ń gbọ́ ìròyìn ìbànújẹ́ pé wọ́n pa wọ́n lónìí, wọ́n pa wọ́n ní àná. Ìyẹn kò dùn mọ́ àwọn nínú. Kódà wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn fìjìláńtẹ́ Yorùbá 10 ni wọ́n tún ṣekú pa, tí wọ́n jẹ́ ọdẹ inú igbó tí wọ́n ṣekú pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Kí nìyí ó ń dùn wá púpọ̀ púpọ̀ ni wọ́n fi ń rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó gbọ́dọ̀ kùnà kó má rí eléyìí ṣe gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kílẹ̀ yìí rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká mú ìròyìn tí ó kàn.
Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ọwọ́ wọn ti tẹ àfúrásì ògbóǹtarìgì adigunjalè kan eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Sunday Kote. Wọ́n ní pé wọ́n ní àfúrásì yìí òun náà ni wọ́n ti ń wá lọ́jọ́ pípẹ́ ní orílẹ̀-èdè Benin Republic. Wọ́n ní ibẹ̀ ni ó ti ń hùwà láabi tó jẹ́ wípé ó wá sá wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní àjẹ́ ńlẹ́ ọ ní Sokoto, ó lọ sí Àbújá, ibo ni ọjọ́ àjẹ́ òde ibo náà létí mú ọ. Wọ́n ní kò tiẹ̀ rò pé bóyá ọwọ́ pálábọ̀ òun lè ṣẹ́gun òṣùpá orílẹ̀-èdè Nàìjíríà, ó gba nǹkan báyìí, kò sí nǹkan ẹsẹ̀ tí ò lè sá wá bẹ̀. Wọ́n ní ó wá sá síbẹ̀, ó sá wá sórílẹ̀-èdè wa láti wá fara pamọ́. Wọ́n ní ní báyìí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ọwọ́ wọn ti tẹ̀ o. Wọ́n ní àwọn ìwà tó ara àwọn ìwà tó wù náà ni àwọn ẹ̀sùn tó fi kàn án. Wọ́n ní ìwà ọ̀daràn ti ẹnu ìlọ́rọ̀ pé ó jẹ́ ọ̀kan, ó jẹ́ tó àwọn tó jẹ́ bí adarí àwọn tó ń darí àwọn oníwà ìbàjẹ́, àwọn agbésùnmọ̀mí lẹ́nu lọ́rọ̀ láti kọjá ìyẹn bọ́dà láti kọjá wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní wọ́n tún mú fún ẹ̀sùn pé kíkó ẹran ọ̀sìn láti máa kó ẹran ọ̀sìn láti ibìkan síbìkan láti máa fi domi àlàáfíà ìlú rú. Wọ́n mú fún ìwà ipá, ìwà agbésùnmọ̀mí àti gbígbé egbògi olóró. Wọ́n ní gbogbo ẹ̀ náà ni ó pèsè lára. Wọ́n ní wọ́n ti wà lọ́jọ́ pípẹ́. Wọ́n ní kódà àwọn akẹgbẹ́ rẹ̀ eléyìí tí wọ́n jọ kópa nínú ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ní wọ́n àwọn méje níye wọn náà ti wà ní Benin Republic tí wọ́n ti ń kojú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n ní ṣùgbọ́n òun ló wá fi ẹsẹ̀ fẹ́ ló fẹ́rẹ́gẹ pé jẹ́ máa sáré sórílẹ̀-èdè Nàìjíríà o, wípé kí n lọ farapamọ́ síbẹ̀ o. Kò sì mọ̀ wípé inú iyún 20 ọdún a máa gbóná fẹlifẹli ni. Wọ́n ní nísìnyí báyìí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti tẹ̀ o, tí wọ́n sì ti fọwọ́ òfin gbé. Wọ́n ní wọ́n ti wá fà lé àwọn ẹlẹ́ṣọ́ ààbò ìlú Kútọ̀nù lọ́wọ́. Ẹ wo ẹgbàá nǹkan yín, ẹ lọ mójútó.
Ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan tó lóhùn, ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè Sàámú lọ́wọ́ fi bà á o. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí ìròyìn yẹn sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu fà fún ní òjẹ́. Má gbàgbé pé abala eré ìdárayá ó ń ṣe bẹ́ẹ̀ yóò máa gbìnàyà tí a bá fi abala yìí sílẹ̀. Ó yá, iléyá ọdún màlẹ́.
Bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, ó dandan kó forí lẹ́bùté o. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì wà ṣí sílẹ̀ lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀ orúkọ ẹni, orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pèyọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ ní ẹsẹ̀ kòkó láti gbé lọ sí ilẹ̀ òkèèrè kẹlẹ̀ mọ́ bó ṣe ń lọ lágbo tí àwọn eléré ìdárayá. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ní àárọ̀ òní, ìpalẹ̀mọ́ lọ́tún, ìpalẹ̀mọ́ lósì ní o. Ní èní gangan ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tọ́jú orí wọn wà lábẹ́ 20 ọdún, under 20, ni wọn yóò máa gbìnàyà ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ní orílẹ̀-èdè Chile, níbi tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Norway. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìmọ̀ pé aago 9 alẹ́ òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa láǹfààní láti máa wáyé. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe bẹ́ẹ̀ balẹ̀ sí orílẹ̀-èdè náà nígbà tí wọ́n ṣe àwọn àṣeyọrí bíi méjì nípa bí wọ́n ṣe jáwé olúborí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fi ṣe ìgbáradì. Wọ́n sì sọ dìmọ̀ pé ìgbà 14 rèé ni wọn yóò máa kópa níbi irúfẹ́ ìdíje yìí. Àwọn ìgbà tí wọ́n ti kópa nínú ìdíje yìí, ìyẹn ní ọdún 1989 àti ọdún 2005, ipò kejì ni wọ́n mú ní àwọn ìgbà yẹn. Ní báyìí, Aliyu Zubairu ẹni tí ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ni ó ti sọ dímọ̀ pé níbi tí àwọn dé dúró yìí, àṣeyọrí ni àfojúsùn àwọn níbi ìdíje yìí. Àwọn fẹ́ rí ohun mú bọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀. Ẹ má gbàgbé wípé lẹ́nìí tí a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Norway, a sì máa kojú orílẹ̀-èdè Colombia àti Saudi Arabia. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Yakubu Ayégbéni níbi tí ó ti gbé òṣùbà káre fún Adémọ́lá Lookman wípé ó tiẹ̀ ṣe ìpinnu láti tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bí ẹ kò bá gbàgbé wípé Adémọ́lá Lookman òun ni kò fẹ́ fi taratara dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye àti ọ̀rọ̀ lọ́tùn lósì, agbábọ́ọ̀lù náà ṣe ìpinnu wípé òun yóò máa tẹsẹ̀ dúró. Kódà níbi tí wọ́n ti jáwé olúborí kẹ́yìn yìí, Adémọ́lá Lookman ó ṣe bẹ́ẹ̀ ó wà lórí pápá. Ẹni tí wọ́n ṣe Yakubu Ayégbèní ní ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá fi èsì sí irúfẹ́ ìgbésẹ̀ náà wípé irú èyí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Adémọ́lá Lookman òun fara sí o, wípé ó tilẹ̀ ṣe ìpinnu láti sọ wípé òun fẹ́ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, Antonio Conte, ni ó ti ṣe àlàyé ìdí tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ fi ìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lọ́jọ́ àìkú Sunday àná pẹ̀lú àmì ayò 2-1. Ẹ má gbàgbé pé góò méjì tó wá ní abala àkọ́kọ́ ni ó fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ní àṣeyọrí, bó tilẹ̀ jẹ́ pé Kevin De Bruyne ló gbá pẹ́nátì kan ṣoṣo wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Conte ẹni tó wá sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló sọ di mímọ̀ pé ẹ wo àwọn góò tó bà wá léraléra yẹn, òun ló fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan láàyè láti nà wá gbé o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọjọ́ tí à ń sọ yìí, ìyẹn ọjọ́ Àìkú Sunday àná. Ẹ wo oríire for the winner, ẹ kú rọ́jú for the loser nìyẹn. Ó di orílẹ̀-èdè France o níbi ìdíje UEFA Champions League ọ̀sẹ̀ yìí ni yóò tún máa gbìnàyà o. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ìjọba orílẹ̀-èdè France ni wọ́n ti fi òfin de àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Ajax wípé wọn kò gbọ́dọ̀ rìnrìn àjò lọ sí ìlú Marseille fún ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí yóò máa Wáyé níbi ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé ní orílẹ̀-èdè náà ṣe ti sọ di mímọ̀ pé ní àná òde yìí pé kò gbọdọ̀ sí ẹnikẹ́ni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Ajax nítorí sọ wípé òun fẹ́ lọ sí ìlú Marseille láti lọ ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Ajax nítorí àwọn nǹkan kan èyí tí kò ṣe kíni, èyí tí kò bá bọ́ ojú mu nípa ti ìwà àwọn olólùfẹ́ yìí ní pé má lọ ti ọ̀hún bọ́jú wa jẹ́ o. Torí náà wọ́n pagi ìkìlọ̀ fún gbogbo wọn pé kò gbọ́dọ̀ sí àwọn olólùfẹ́ yìí tí wọn yóò máa yọjú sí ibi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Real Madrid ni wọ́n ti sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù wọn lọ́wọ́ ẹ̀yìn, ìyẹn Dani Carvajal, ni yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tá a mọ̀ sí El Clasico, gẹ́gẹ́ bí ó ṣe ní ìfarapa níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ti nà wọ́n ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ pẹ̀lú àmì ayò 5-2. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ní àwọn ìṣòro kan nípa ti ìfarapa èyí tí ó dé bá wọn, ṣùgbọ́n ẹni tí ó kàn nípa ti ìfarapa náà ní Dani Carvajal, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Kairat àti Juventus, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kódà a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù, a máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal àti Getafe. Kò ní bá àwọn akẹgbẹ́ rẹ̀ gan kópa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Spain. Ẹ wò níbi tí ọ̀rọ̀ dé lóye, Madrid àwọn ni wọ́n ti ń kojú ìṣòro ìfarapa báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ fún ti àárọ̀ ní, níbi tí wọ́n ti tàn ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó sódó nípa ti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea, Enzo Maresca, ni wọ́n ti sọ di mọ̀ pé ẹ wò ó, kò sóhun tó máa ṣe o, bó tilẹ̀ jẹ́ wípé ó pàdánù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì léra wọn, ọwọ́ Bayern Munich, ọwọ́ Brighton, ọwọ́ Chelsea, ọwọ́ Manchester United. Ìyẹn ò túmọ̀ sí wípé a máa lè kúrò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde pé kò túmọ̀ sí wípé kò ṣe dáadáa, a kò máa fún ní àwọn àsìkò díẹ̀ ní eléyìí ni wọ́n fi pa àwọn nǹkan lẹ́nu mọ́ nípa ti ọ̀rọ̀ awuyewuye tí wọ́n gbé káàkiri nípa ti Enzo Maresca wípé ó ṣeé ṣe o kí wọ́n lè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Ojúlé mi kì í ṣàìmọ̀ pọ́lọ́kọ̀ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọjà báyìí wọ́n á mọ̀ pé ó dọjà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wo, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, ìkàrà yín lè máa jí pépé lóòrèkóòrè. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para, àdànà kú kọjá. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para, àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.